Àwa ọmọ ẹgbẹ́ Yorùbá Nation ní Òkè Ògùn, ní ìjọba ìbílẹ̀ Àtisbo Local Government, àwa rèé o, banner wa ni.
No going back.
A kí ọ̀gá wa Ọláyẹmí Kóìkí fún àǹfààní tí wọ́n fún wa àti orí ọ̀fẹ́ tá a rí gbà lọ́dọ̀ wọn. A gbàdúrà pé iṣẹ́ wọn máa tẹ̀síwájú.
Àmín, àṣẹ.
A gbàdúrà pé nígbà tí a bá gba ìjọba wa tí à ń pè ní ilẹ̀ Odùduwà, tá a gba Odùduwà Republic, a ní fi wọ́n ṣàwátì o.
Àmín, àṣẹ.
A dúpẹ́ lọ́wọ́ wọn torí pé wọ́n nawọ́ sí wa ní ìjọba ìbílẹ̀ Àtisbo, ní àdúgbò wa ní Òkè Ògùn. Ibẹ̀ ní ìjọba ìbílẹ̀ Àtisbo, ibẹ̀ láti jáde wá. Tẹ bá sì ń wo àwọn tí wọ́n wà pẹ̀lú mi yìí, láti ọ̀dọ̀ ọ̀gá mi tí wọ́n jẹ́ coordinator gbogbo Àtisbo pátápátá.
Àtisbo.
A rí ọ̀gá mi, àwọn wá láti ìlú Sábẹ́. A rí màmá mi yìí tí wọ́n jẹ́ Iron Lady Ìràwọ̀ Owódé. A rí àwọn màmá mi tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yìí, àwọn ni wọ́n jẹ́ Iron Lady gbogbo Àtisbo pátápátá. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi ni akọ̀wé gbogbo Àtisbo pátápátá. A kí yín lẹ́ẹ̀kan sí i. A rí ọwọ́ yín, ọwọ́ yín ó sì máa ròkè pẹ̀lú gbogbo àwọn nǹkan tẹ́ fún wa yìí láti jẹ́ kí ìdàgbàsókè iṣẹ́ Yorùbá kó lè máa tẹ̀síwájú. Ọ̀gá mi, ẹ bá mi kí ọ̀gá wa Ọláyẹmí Kóìkí fún ìnáwó sí, kẹ́ ẹ sì ṣàdúrà fún wọn ní ṣókí.
Oòduà Nation la fẹ́. Mo kí ọ̀gá mi Ọláyẹmí Kóìkí, àkúṣe takuntakun. Ọlọ́run jìkẹ́ yẹ kó adé ilẹ̀ lérí. Àní pẹ̀lú ògo Ọlọ́run ọba, àní fi yín ṣàwátì tí oúnjẹ orílẹ̀-èdè Oòduà bá jiná. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ kó adé ilẹ̀ lérí. Takuntakun tẹ̀ ń ṣe fún orílẹ̀-èdè Yorùbá, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní jẹ̀bi bọ́ ńbẹ́ o. Pẹ̀lú ògo Ọlọ́run ọba, gbogbo ọwọ́ tí ẹ fi gbá lé, tẹ fi gbá ọ̀nà jọ, ohun tí ẹ fi ṣe nǹkan tẹ ṣe fún wa yìí, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní fi ọwọ́ yẹn gbọ́mọ ṣe o. Pẹ̀lú ògo Ọlọ́run ọba, ẹ kéré oko délé. Tá a bá gbọ́ orílẹ̀-èdè wa, wọn ò ní fi òkú yín ránṣẹ́ sílé, wọn ò dẹ̀ ní fi oore yín ṣàpínlé. Pẹ̀lú ògo Ọlọ́run ọba, àyín lọ àyín bọ̀ ní ọwọ́ yẹnu, ẹ ní fi ọwọ́ gbọ́mọ ṣe o. Àti aṣàdúrà fún gbogbo àwọn tó wà ní òkè òkun pátápátá, ẹ kéré oko délé, a ní fi òkú ẹnì kankan ránṣẹ́ sí yín. Láìpẹ́ láì jìnnà, ẹ á dé ilẹ̀ lérí. Tí ọ̀tá bá pé 20, tó bá pé 30, pẹ̀lú ògo Ọlọ́run, aláborí wọn. Orúkọ tèmi ní Kọ́mi Mustapha AK Tibet láti Àtisbo Local Government. Ọlọ́run gbàdúrà wa.
Màmá wa láti Àtisbo tí wọ́n jẹ́ Iron Lady gbogbo wa, ẹ bá wa sọ̀rọ̀, kẹ́ bá kí bàbá.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Ìgbòho.
Òòṣà.
Ìgbòho.
Iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú.
Ìgbòho.
Dá girigiri bò wọ́n.
Orílẹ̀-èdè Yorùbá kò ní bàjẹ́. Ibi sáà lẹ̀ lérí sáà lọ́nà, Ọlọ́run á mú wa débẹ̀. Akí bàbá wa Kóìkí Adéyẹmí, iṣẹ́ yín ò ní dìṣẹ́, ọ̀nà jẹ́ yín ò ní di rádaràda. Adúpẹ́ àmọ́ olóore nítorí pé gbogbo oore tẹ́ ń ṣe fún wa yìí, ṣàṣà ènìyàn ló lẹ́ láti ṣe bẹ̀, ṣùgbọ́n adúpẹ́ àmọ́ olóore ibi tí ẹ ti ń yọ owó náà láti ṣe fún wa, àpò náà kò ní.